Gẹ́gẹ́ e don happen. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àṣé kò tí ì ṣẹlẹ̀ tẹ́lẹ̀, àṣé ń pariwo pé ó ti ṣẹlẹ̀. Ó ń rúgbó bọ̀ o. Àṣé kò tẹ̀ tí rúgbó rárá, ó ti wá rúgbó dé báyìí. Ó ti lẹ́tìkẹ́, ó ti lẹ́tìkẹ́. Yes, ẹtìkẹ́ gan la ṣàwá gbé wá fún yín báyìí nísìn. Kí tó wọnú ètò tẹ́ tí mo fẹ́ sọ fún yín lẹ́nìí, kò kí ń ṣe ìtàn o. Wọ́n ní àrọ́bá ni bàbá ìtàn. Eléyìí ò kí ń ṣe ìtàn, kò kí ń ṣe àrọ́bá. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ládùúgbò wa ń bí yìí ní ẹ o, ní Amẹ́ríkà tíátíá ló ti ń ṣẹlẹ̀. Ẹ wá àwa Amẹ́ríkà tíátíá, ibi iṣẹ́ náà ló ti ń ṣẹlẹ̀. Daddy tẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi, ó shock pé mo pè daddy, wàláì daddy ni àbí grandpa tẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi yìí. James lórúkọ ẹ̀, James Madison Leniga òun lórúkọ ẹ̀. This is the man that have his family ní present life ayé tàwa yìí lamẹ́ríkà bíbí náà ni. The same Amẹ́ríkà yìí ní àwọn past family ẹ̀ nígbà tó kọ́kọ́ wá náà wà, wọn ì tí kú tán. Ó shock yìí, ó shock èmi náà, ó shock wa bákan, jẹ́ máa shock gbogbo wa ni. James Madison Leniga lélẹ́yìí. He was born in April 10, 1998. Bí mo ṣe sọ fún yín, ṣé máa wọ òyìnbó tó bá ti wà l'holiday, wọ́n ní a fẹ́ lọ ṣe picnic o, a fẹ́ lọ ṣe gbá o, a fẹ́ lọ ṣe kíní kan o. Wọ́n ká wọn lọ sí museum lọ ṣeré, wọ́n ká wọn lọ sí different places láti lọ ṣe fàájì. Ọmọ yìí ní year 2000, ó wà ní ọmọ ọdún 1 àtoṣù 10. Mr and Mrs Bruce Leniga, wọ́n gbé ọmọ wọn pé ọmọ wa o, jẹ́ àṣeré jáde. Wọ́n lọ sí museum. Museum yẹn máa ń pè ní Carter Flight Museum ní Dallas, Texas. Dallas, Texas, Amẹ́ríkà tiwa náà ni. Àwọn Amẹ́ríkà tiwa náà ni, kì í ṣe borokin o, ṣùgbọ́n Amẹ́ríkà náà ni Dallas, Texas wà. Wọ́n dé museum, wọ́n lọ àwọn flight tí wọ́n ti fi ja ogun lóríṣiríṣi. Ah, àwọn plane tó ti fi ja ogun lélẹ́yìí. Ọmọ yìí wo plane, ìyá náà wo plane. Ọmọ yìí ṣàfarawọ plane kan ni, ó ṣàǹfọwọ́ pa ni. Ah ah, ọmọ yìí máa like plane yìí. Ọmọ yìí dákẹ́, kò sọ̀rọ̀. Àwọn òbí ẹ̀ wá rí i pé ọmọdé á fẹ́ràn plane. Nígbà tí wọ́n kúrò ní museum, ẹ rántí o, ọmọ 1 year and 10 months, ọmọ 22 months lọmọ yìí wà ní year 2000. Wọ́n kúrò ní museum, wọ́n dé toy shop. Ọmọ mi, ra toy tó bá wùn ẹ́. Ọmọ yìí rí baby oníke ń bẹ̀ o, ó rí baby onírun ń bẹ̀, baby tó ṣẹ́jú àti baby tó lajúlẹ̀. Kò mú nǹkan kan. Kí ló mú? Aircraft, plane, toy plane ló mú. Ó wá gbèdélé àyè. Ah, plane yẹn yìí máa fine. Ìyá ìwà bẹ plane yẹn, ó ní àmú pé kí ní ìbọ́ǹbù náà máa ń pè. Ọmọ tí ó ti pọ̀ ọmọ ọdún 2 ni, "Mummy, it is not called bomb, it is called drum." Ah, I said bọ́ǹbù ni wọ́n ń pè. Bọ́ǹbù kọ́, mummy, drum ni wọ́n ń pè. Ah, mo jẹ́rìí tó pé ẹ̀yin ni ẹ ti tẹ̀ ń kó lórí pé yí bàbá mi argue. Mo máa ń sọ fún yín pé àwọn ọmọ kan ju àwọn òbí wọn lọ, ọmọ ju ọmọ lọ, ojú ju ojú lọ, adúlá wa lọ tìjà káàdì kọ́. Ìyá ẹ̀ bá argue, ó ní màmí, kò sí ní tó jọ drum ni. Ìyá ẹ̀ ní bọ́ǹbù ni. Ah, bàbá dẹ̀ rìn sásìkò, ẹ má wulẹ̀ jà. Ìwé wà ń bí ẹjẹ́ àwa ìwé kàlẹ́ndà ayé Google. Wọ́n gbé fa Google sanlẹ̀ báwa wò ó. Kíni kíni Ifá sọ fún wọn pé drum ni o, kò kí ń ṣe bọ́ǹbù. Ìyá ti lulẹ̀, ìyá bá lulẹ̀. Ọmọ yìí mú pen ẹ̀ jáde. Ẹ rántí o, mo máa rán yín létí pé ọmọ yìí ọmọ 22 months ni, kò tí ì pọ̀ ọmọ ọdún 2. Ó ya plane. Ọmọ tí ò tí ì pọ̀ ọmọ ọdún 2, ó ya plane. Ẹ rántí school gbà yẹn, aláì biology teacher ó nà mí, orí mi fẹ́ẹ́ tẹ̀. Draw plane, name it. Ọmọ yìí ya plane, ó name gbogbo orúkọ tó wà lára plane. Ó shock ẹ̀yin náà, ó shock èmi náà, the same way tó yẹ shock ìyá àti bàbá ẹ̀ ní pé, ah, irú ọmọ wo lélẹ́yìí? Alẹ́ ẹjọ́ yẹn, ìyá àti bàbá lọ sí yàrá wọn, wọ́n sùn. Ọmọ yìí náà sùn sí yàrá ẹ̀, ṣùgbọ́n ṣàdédé ló sáré jí látọjú oorun tó pariwo. Ó ní, "Plane on fire, plane on fire, little man cannot go out. Plane on fire, plane on fire, little man cannot go out."
Ìyá àti bàbá sáré láti yàrá wọn, wọ́n lọ báyà rẹ̀. "Ah, how do you mean? Kí ló happen?" Àwọn òbí fẹ́ jẹ candy ni, wọ́n fún ní candy, wọ́n fún ní nǹkan oríṣiríṣi. Àlá yìí continue. Ọmọ yìí, àjọ tó ti lọ sí museum tó ti dé báyìí, ló ti bẹ̀rẹ̀ àlá yìí: "Plane on fire, plane on fire, little man cannot go out." Ah ah, tó bá rí bẹ́ẹ̀, ọmọdé yìí, museum tó lọ ló ń wá sí ọpọlọ ẹ̀. Wọ́n lọ sọ́dọ̀ àwọn psychologist, wọ́n yẹ ọpọlọ ẹ̀ wò, àwọn therapy wọ́n yẹ̀ wò, oríṣiríṣi èèyàn wọ́n test ẹ̀, wọ́n ní kò sí ní tó ṣe ọmọ yìí, ọpọlọ ẹ̀ pé ẹ lọ́lẹ̀ máa lọ ṣàdúrà fún. Family doctor wọn gọ́dà sí ní àá, kò sí ní tó ṣe ọmọ, kò sí ọmọ tó ṣe ọmọdé yìí, bóyá nítorí ní museum ni, ẹ máa lọ́lé. Wọ́n kóra àwọn òdìlé, ṣùgbọ́n àlá yìí ò stop. Tó bá ti sùn báyìí, á pariwo jí. Ìyá àti bàbá wa sùn pé, "Wá, who is the little man? What plane ló wà on fire? Plane wo ló ń jóná? And little man wo ni kò lè go out of the plane?" This is the shock of our life. Ibi tọ́rọ̀ ìtìyà mi lẹ́nu nìyẹn o. And this guy said, this ọmọ àbí bíá this grandpa, bí a kà pé lọ́mọ àbí kà pé ní grandpa, though he was born in 1998 April 10, but to me he's a grandpa. Present life ẹ̀ là ń sọ lọ́wọ́ yìí. Present life yẹn ló wá gbé wa tìràbàyè àti wọ́n fẹ́ wọnú past life ẹ̀ báyìí nísìn. Ẹ wá fìjò kólé, ẹ fìdílé nǹkan àbí kẹ wá nǹkan fìdílé. Why tẹ́yìn ò ti subscribe sí Yorùbáwùyí platform? Ẹ ń wò mí, ẹ ń gbádùn mi, ṣùgbọ́n ẹ kọ́ ẹ subscribe sí YouTube channel mi. Àwọn míì tẹ subscribe, wọn ò tẹ notification button. Àwọn míì tẹ notification button, ṣùgbọ́n wọn ò rántí tẹ all. Tẹ bá ti tẹ all, tí má jọ má go live or mo mọ̀rọ̀ wá báyìí, gbogbo ẹ̀ lẹ máa rí. Mo ti sọ orúkọ ẹ̀ fún yín o, you can go and confirm it. Orúkọ ọmọdé yìí ni James Madison Leniga. Ok, ẹ já continue ibi tá a fi gígí sí. Ah, kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí ní plane tẹ́ ẹ rí ní museum ń jọ wo, èmi ni mò ń wá tẹ́lẹ̀. Òde o, òde o, James Madison, òde o. Ìwọ ọmọ ọdún 1 àtòṣù 10 ló wá plane ogun. Ó ní Second World War, ìyẹn ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì, ó lóun participate ń bẹ́ẹ̀. Ó ní kódà plane ń lòun yà yìí tẹ̀rí ní museum lánàá. Lóyún sọ fún pé gbogbo tó wà ní ẹ̀yà plane ló máa ṣàlàyé fún yín. Ẹ dákun, ṣó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́? Ṣé kò ti máa fẹsẹ̀ méjèèjì tí ó gàtẹ́gàtẹ́ báyìí? Eégún àtiró ti wọlé, èèyàn àtiró ti jáde. Ẹni tó lọ sógun ni ó lópin èèyàn mẹ́fà àti ìgbàgbọ́. Ó délé, ó tẹ ọmọ ẹdìyẹ mẹ́fà pa. Tójú ò bá tó togun sójú òtó ti lé ni. Ó lóun wá plane, ó dẹ̀ délé, ọmọ ọdún 2, ó ya plane pàtẹ ìyá rẹ̀, ó kọ́ sí i. Ṣùgbọ́n bàbá àtìyẹ́ wọn ò gbàgbọ́ o, ẹ̀yin náà ò gbàgbọ́. Ọ̀tìgbà tí mo mú wá fún yìí, àbí tẹ́ bá lọ search fún un, ó wà lamẹ́ríkà bíbí yìí o. How do you mean? Ọmọdé yìí continue. Ó ní little man tóun pariwo pé little man cannot go out, ó lóun ní little man yẹn, torí pàtó ya plane yẹn tán, ó wá kọ James 3 sí lára. Kí ni ìtumọ̀ James 3 tó kọ sí lára? Ó lóun ní James 3. Ó ní ẹ lọ wo history America ní Second World War, James mẹ́ta ló ń pilot plane war wọn. James àkọ́kọ́, James ẹlẹ́ẹ̀kejì, ó lóun ní James kẹta o, òun ni little man. Nígbà tí plane gbaná lójú ogun, òun ni little man tí ò lè jáde. How do you mean? Are you serious at all? Ó ní bó ṣe rí gangan nìyẹn. Bàbá ẹ̀ bá lọ múwèé, ó padà sí museum, wọ́n lọ wá àwọn historical books wọn. Second World War, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Àwọn wo ni wọ́n jagun? Àwọn wo ni pilot wọn? Wọ́n sọ fún bàbá ẹ̀ nínú ìwé pé James 1, James 2, James 3, and the James 3 nickname is, àbí was, Little Man, and he died.
Nínú plane gbàtí plane lànà. Bàbá yìí sọ pé òun ò tí gbà, ó wálé. Nígbà ọmọ yìí ṣàlàyé fún bàbá ẹ̀ pé lára àwọn plane táwọn fi jagun, ara àwọn plane àwọn, ó nìkan jẹ́ Corsair WW2. Ó shock yín bákan, ó shock èmi náà the same way tó fi shock bàbá ẹ̀. Ó ní kódà wọ́n ní ọkọ̀ ojú omi tó ń jẹ́ USS Natoma Bay. Ọkọ̀ ojú omi táwọn fi jagun Second World War nìyẹn. Bàbá sáré lọ gbéwèé, wọ́n sáré yẹ inú ìwé wò. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bọ́mọdé yìí ṣe sọ ló ṣe wà nínú ìwé Amẹ́ríkà. Ha! Tó bá wá rí bẹ́ẹ̀, ta ni ẹ́? Ta ni James 3? Ó lóun ṣe láwọn family lórí ilẹ̀. Ó láwọn family òun ibi báyìí, ibi báyìí, ibi báyìí náà wà. Àti pé bàbá tó bí òun nígbà yẹn, alámùpara ọtí ni, ó mu ògógóró ju sẹ́ǹgẹ̀ lọ. Ó ní bàbá òun lè mu ìtọ̀. Ó ní ọtí ìlú pa bàbá òun. Ẹ wá àwọn family òun lọ síbi báyìí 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 lamẹ́ríkà wa bíbí náà ni o, kì í ṣàrọ́bá o. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí la mú wá fún yín. Ẹ àrọ́bá ní bàbá àtàn eléyìí kò lárọ́bá, bóyá ń ṣẹlẹ̀ gẹ́lẹ́ la mú wá fún yín. Wọ́n lọ síbẹ̀, wọ́n kọ́kọ́ wá àwọn tí wọ́n jọ ja ogun, wọ́n wá wọn káàkiri, àìmọye wọn ti kú. Ṣe mọ̀ pé ó ti pẹ́ tí wọ́n ja Second World War, ṣùgbọ́n wọ́n padà bá ti ń káàkiri pé, ah, ṣẹ́yìn ti gbọ́ nípa ogun yìí rí? Àwọn náà lọ jagun yìí. Wọ́n ní máa kan sì kú láyé. Orúkọ máa yẹn jẹ́ Jack Lansing. Jack Lansing, wọ́n wá lọ sílé, wọ́n wá bàbá arúgbó yìí. Ah, bàbá, nice to meet you. Ẹ bá wa sọ ìtàn ogun Second World War tí ẹ jà báyẹn lòun jà. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ẹnìkan jẹ́ James 3? Ah, bàbá yẹn wòkè. Ó ní ọ̀rẹ́ òun ni James 3. Ó láwọn jọ ṣe kékeré ni, ó láwọn jọ lọ sójú ogun ni, ṣùgbọ́n pilot ni, plane ẹ̀ ló la náà. Kódà nickname táwọn máa ń pè ní Little Man. He was screaming then, yelling, "Plane on fire, plane on fire, little man cannot come out, little man cannot go out, plane on fire, plane on fire" ni ọ̀rẹ́ òun kú sí. Ó shock yín. Ṣe rántí pé ọmọdé yìí sọ pé "Plane on fire, little man cannot come out" ló máa pariwo látọjú ohun? Bàbá yẹn ní bó ṣe rí nìyẹn. Ọ̀rẹ́ yín ni James 3. James 3 ti padà wá. He shock everybody bákan bákan pé James 3 ti padà wá. Wọ́n wá wá àwọn family ẹ̀ gẹ́gẹ́ bó ṣe dárúkọ. Wọ́n bá ìyá arúgbó kan pàdé. Ṣé mo pẹ́jọ́ ti pẹ́? Very old lady. Ó kọ ìyá yẹn máa jẹ́ Anel Baron. Anel Baron, did you know any person tó ń jẹ́ James 3? Ah, ó ní James 3, ẹ̀gbọ́n òun ni, ẹ̀gbọ́n òun ni, ara àwọn tí wọ́n jà Second World War for America ni. He was a pilot. Nickname ẹ̀ ní Little Man. Ojú ogun ló kú sí. Wọ́n tiẹ̀ ní ìgbà tí plane ẹ̀ pa tó gbaná, ó ń pariwo, "Little plane on fire, plane on fire, little man cannot come out." Bẹ́ẹ̀ tó ojú ogun, ààrẹ ní rescue ẹ̀ tẹ́lẹ̀rú fi mẹ́rù ẹ̀ẹ́. A ní ọmọ kan tí a bí, ọmọ ọdún 1 àti 20 months àti ọmọ 22 months ni. Òun báyìí báyìí ló sọ nípa family yìí. Ó lóun ní James 3, òun padà wá sáyé ni. Àwọn nǹkan tó sọ ni. Ìyá ní gbogbo tó sọ yẹn gẹ́lẹ́ bó ṣe sọ bẹ́ẹ̀ ló ṣe rí. Kódà ológogoro ni bàbá àwọn, ògógóró ló mú kú. Ìṣọ́kì ó shock èmi náà. So daddy tá à ń wò yìí sí, ẹ má bínú grandpa, tọ́lá ìyá mi ti ń já wàhálà mo kàn lẹ́nu ní bí ṣé wò wọ́n yìí, wàhálà ẹ̀rù tí ń bà mí. Ẹ jọ, past family ẹ̀ ó wà láyé.
Ìyá àti bàbá tó bí nísìn, wọ́n wà láyé. Eléyìí wá kúrò nítàn, ó kú àlárọ̀bá. Ẹ lọ wo ABC News, Prime ABC News lamẹ́ríkà bíbí ní 2004. Wọ́n gbé little man yìí wá sí live broadcast wọn. Ó dẹ̀ ṣàlàyé bí everything ṣe rí, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, bí wọ́n ṣe Second World War, bí wọ́n ṣe ja ìjà yẹn, gbogbo ibi tí wọ́n rìn sí, gbogbo ibi tí wọ́n fly lọ ní ọmọ 22 months yìí tí ò tí pọ̀ ọmọ ọdún 2 ni ó sọ live broadcast lórí ABC News ní Amẹ́ríkà. Ṣàkúdàyà wa, ṣé kò sákúdàyà? Dúró, àwọn èèyàn fún ní gift o, àwọn èèyàn ń sanwó fún wọ́n, fún ní gift, wọ́n fún ní gift oríṣiríṣi pé bàbá ẹ ṣé o, daddy wa ẹ ṣé o, tẹ́ bá wa ja ogun Amẹ́ríkà o, tẹ́ bá wa win ní ogun Amẹ́ríkà o. But I'm here to ask you, sórí àbúrò ẹ̀ ṣì wà láyé o? Àbúrò ẹ̀ ti lé ajagun Second World War nísìn, ọdún wo di Second World War? Àwọn family ẹ̀ kọ̀ọ̀kan ṣì wà láyé. Ó dẹ̀ dárúkọ gbogbo wọn lórí live broadcast. He shock me o, àbí kí wọ́n náà gidi lọ ni. Ohun tẹ́ bá rí sí i, bóyá ẹ ti gbọ́ pàkúdà ìyá rẹ̀, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i, ẹ ṣe research yín lórí ẹ̀. Àwa ti ṣe research àti mú wá fún yín. Ẹ pé lórí ètò Yorùbáwùyí, àwa ò kí ń hèèrà dépò tá a máa hèé tí ò lọ́mọ nú. Ẹ o, akọni obìnrin, bó bá ṣe rí la ṣe máa mú wá fún yín. I love you so much, but ẹ lè confirm ẹ if you don't believe the story. Confirm ni o, confirm ni. Yorùbáwùyí ti mú wá fún yín o, confirm ni. I love. Kódà lára àwọn òǹkọ̀wé Amẹ́ríkà, Miss Carol Bowman, ó ti kọ̀wé nípa ọmọ yìí o. Ó pè é ní Return from Heaven. Ẹ lè kàwé Return from Heaven bí wọ́n tẹ̀sán wọ advertisement fún mi, ṣùgbọ́n torí ẹ̀yin fans mi, mo lè yẹ kí n dárúkọ ìwé náà. Ọ̀kẹ́ check ABC Prime News live 2004, 2004, The Mysterious Child tí wọ́n gbé wá sí live broadcast tí wọ́n kẹ́ lọ wo ó yẹ ṣàlàyé bí Second World War ṣe ṣẹlẹ̀, bí àwọn ṣe jà, bí plane is on fire and little man cannot go out. I love you. I'm saying this because I love you. I don't want you to stress yourself. Just click on the subscribe button and the notification button. Àwọn máa lọ mú wá fún yín to save you from stress. Mysterious Child. Love you, baby. I love you.